Yín lọ́sọ̀ yàyà nílẹ̀ lẹ̀ ogun làfọ̀njá lọ tí ò padà mọ́. N ó pè yín oníwà bìdíire lọ́jà wọn lápò, lọ́jà wọn lọ́rùn, lọ́jà wọn gẹ̀sẹ̀gẹ̀sẹ̀ wọ́n ajága àṣẹ ọba bídọ̀ sùn.
Yeah. J Show. Popping tags like some willies, nigga. You a silly nigga. Bust down, sleeve chilly, nigga. Yo, bitch with me, nigga. With that drip from my wrist, nigga. Yo, bitch hit me, nigga. Talking about, can you hit me, nigga? Bust it quickly, nigga. Of course I can. The Porsche Cayenne. With me, bitch, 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 bitch. Y'all niggas hate 'cause I'm rich. I just hit no miss. Elliot for the drip on the wrist, no miss. See, you can't miss me. Your jewels looking real mystery. Scooby Doo seats in the 6 speed. Lambo doors go up, down. She like me, I'm up now. I ain't up next. Nigga, I'm up now. Fuck you mean, fuck you mean. Rollie bust down. Diamonds like bling, blow. Lambo doors go up, down. She like me, I'm up now. I ain't up next. Nigga, I'm up now. Fuck you mean, fuck you mean. Rollie bust down. Diamonds like bling, blow. Diamonds like bling, blow. Diamonds like bling, blow. Diamonds like bling, blow. Fuck you mean, fuck you mean. Bling, blow. Money stack, ming, yeah. That's how tall it is. Life is a bitch, I adore the bitch. Big blue face got a gorgeous wrist. They hate me, can't afford the shit. Young niggas bands got the orange strip. Poor shit, showing the foreign shit. My kid game like Luke Kane. I pull up in new range. Orlando, that's Bruce Wayne. Billionaire, I'm Bruce Wayne. 50K, that's loose change. Different like I'm 2 Chainz. Bank
Makanaki, my nigga. Ikú owó ọkọ̀ Motúnráyọ̀.
Oh, bro.
Ali Chika.
I'm in big trouble.
By ourselves.
What?
So CBS News Chief Correspondent
What happened?
I think I shot a cop.
Where are you right now?
I'm still on the scene. I'm confused.
Nancy, just sort of take us through the significance of today's vote and what it really means.
Meet me right now.
I don't think it's a surprise.
I ain't up next. Nigga, I'm up now. Fuck you mean, fuck you mean. Rollie bust down. Diamonds like bling, blow.
Yo, Maka.
Like bling, blow.
Báwo ló ń ṣe?
Diamonds like.
Mo lọ ṣe deal tí mo sọ fún ẹ yẹn. Ìgbà tí mo débẹ̀, mo gbọ́jà fún wọn. Wọ́n gbowó fún mi. As I was about to turn around, mo kàn rí pé ó fa ìbọn yọ. So èmi náà kàn fa tèmi. Mo kàn shoot ẹ ní. Fuck! Fuck! Ìkejì sá lọ. So bí mo ṣe ní kí n sáré gbé owó kí n máa lọ, mo kàn rí pé police badge ó jábọ́ lára ẹ̀ ni.
This is serious. Ẹ wo, kò sí ṣe kò sáì ṣe, Èkó yá.
I can't do that. They'll find me. You know, the United States has extradition law with Nigeria. They will find me.
Yeah. Yeah, the Obasanjo signed it in 1999. Yeah. But Nigeria tóbi now. A lè sá lọ sówódé, Ìwó or Ẹdẹ, somewhere like that. I didn't live a low profile life.
That means I'll be running all my life. What kind of life is that?
A free one. I know you're not thinking what I think you're thinking.
I gotta turn myself in.
What? That's crazy. Do you know what they do to cop killers? They will give you life or fry you.
But at least I'll be at peace. Maybe this is my fate, you know?
I can't let you do that. We could find a way out. Please, don't do this.
Sounds good. But if I run, I would never know peace. The guy I shot, what about his family? Huh?
You're being selfish, bro. What about your wife? What about our family?
Well, you're my twin.
They're your family now. And I know you will take good care of my family.
Rẹ̀mí lẹ́kún, Rẹ̀mí lẹ́kún, èkejì mi o, èkejì mi. Rẹ̀mí lẹ́kún, èkejì mi.
I won't need this no more, bro.
Èkejì mi o, Rẹ̀mí lẹ́kún o, Rẹ̀mí lẹ́kún o,
Yours, bro.
mi jẹ́ ń bẹ́ o.
Oh my God, don't you that? As long as the sun shines, light up the sky, we're in this together, bro. You're beating mine. You crying? I'm not crying, man. Just something fell in my eye.
Ah, good afternoon, sir.
Good afternoon, sir.
Yes, I have a reservation here. My name is Gabe Adekola.
Yeah, we are aware, sir.
Yes, we are.
Okay, very good. So what do I do? Where?
No, can we have your bags?
Okay, fine. Hey, get my bags.
Kabiru! Kabiru!
You're welcome, Mr.
Kò ní mo wà báyìí. Kí ni kí n ṣe? Opportunity ńlá lélẹ́yìí jẹ́ fún mi. Tí n bá dẹ̀ ti miss ẹ̀, mo lè má rí irú ẹ̀ mọ́ láéláé. Come to think of it, mi ò ṣáà lè máa ṣọ́ owó.
What?
Ṣé bọ̀bọ́ yẹn ti bẹ̀rẹ̀ anything?
Bèrè anything. Kò bèrè anything.
Bọ̀bọ́ yẹn ò tí bẹ̀rẹ̀ nǹkan kan lọ́wọ́ ẹ̀.
Bèrè nǹkan bíi tí báwo kí ló mean?
Kí ló ń ṣe náà? Ṣé o mọ̀ nǹkan tí mo sọ ni? That guy is so cute. Bó ṣe fine, ó ga, ó wá sí gbọ̀lẹ̀. Ó accent ẹnu rẹ̀ gan lásán. Ah, mo ń trip ni. Ah.
Tómi, Tómi, ṣọ́ ara ẹ̀. That guy is mine. Anyways.
Ṣé mi ò tiẹ̀ ní time láti máa bẹ́ sọ anything. The best girl ló máa win.
Wọ́n mi báyìí the best girl ṣíwọ́. Wàá rí nǹkan tí màá ṣe wẹ̀, wàá bí ti last time yẹn ní ṣé o ti gbọ́, màá ṣe wèrè fún ẹ, màá change ẹ̀ ah inú ẹ̀ tẹ̀ ti ń bí mi already.
Besides, ó lè má ever jáde lẹ́wọ̀n. They might even kill him. Ní Táíwò tó jẹ́ pé ó mójú owó ju anything lọ. Makanaki Òòṣà. Ó tí ready ni. Ọ̀rọ̀ wa ti change o. But why are you changing the plan all of a sudden? Mo ń wò pé profit tó wà lórí business yẹn ó ti kéré jù fún mi now. Ìwọ sit out on this deal. Profit tó yẹ kó rí máa fún ẹ. Ẹni ìwọ náà ló máa execute ẹ. I get your point, but kí ló dé tójú ẹ rí báyìí now? As your lordship pleases. Kẹ́ni tẹ wá, mo fẹ́ bẹ́ẹ̀ discuss nǹkan kan. Ṣó mọ̀ pé tí a bá ọmọ kan jẹ́ kí n lọ gbé kìnìún yẹn wá, a lè discuss better. Ṣùgbọ́n.
Bling, blow, diamonds, light, bling,
You know you like it.
light, bling, blow,
I'm bad.
You know you want it.
light.
Táíwò, owó tí mo bẹ́ẹ̀ sọ yẹn mo wá gbà náà. Wo owó yẹn mi ní lè fún ẹ, ó di July n tó lè fún ẹ, mo expect owó kan bẹ́ẹ̀. July kẹ̀. N tí mo ní ìdòwú yẹn fún wa time sensitive, mo ní ìdẹ nísìnyí náà. Wo ìwọ ni my only hope o. Mo ìwọ ni mo gbẹ́kẹ̀lé, má disappoint me, I need it badly. Wo àìbí àwọn owó kan náà, they are with you. Mi ò lè má béèrè. Things are tight right now.
Now.
Taiwo, ó jẹ́ suggest nǹkan. Owó tó fẹ́ kó fún èmi, ó ṣe kó fún brother ẹ̀, jẹ́ kó lọ fi ṣe nǹkan tó fẹ́ fi ṣe.
Wo, Kenny understand the business. Ó mọ̀ ìgbà tí mo ti promise ẹ ni. Wo, mi ò fẹ́ kó di gbèsè sí mi lọ́rùn. Òun understand better. Tó bá di July, I will máa fún ẹ. Mi ìṣáà ni mi fún ẹ. Mo ní kó dúró di July. That's all. Just be patient. Chika, o ṣe. Máa dúró de July náà ni, àbí?
Mo try. Ah, Uncle Kenny, ǹjẹ́ Taiwo sọ fún mi pé a máa ṣe marriage?
Ṣé lè wá òkè ṣá? Makanaki ti níyàwó náà. Tíyàwó ẹ̀ bá mú ilé, ó máa sún jẹ ni.
Uncle Kenny.
Oh, yeah. Congratulations.
Ẹ ṣé jàre. Mo ní kí n jẹ́ kẹ́ mọ̀ náà ni o.
Blow, diamonds like bling, blow, diamonds like bling, blow, diamonds like bling, blow.
Ànáwó ènìyàn pẹ̀lú gbogbo ìyà tí mo ti jẹ.
Fuck you mean, fuck you mean, blow, money stack, ming.
Màá jayé orí mi, Makanaki kan á gbà lẹ́wọ̀n tó wà.
Bitch, I daughter bitch. They hate me, can't afford the shit.
Èmi Gbàbẹ́sìkì Adékọ́lá.
Shit, showing the foreign shit.
I'm now a big boy.
Range, all Lambo, that's Bruce Wayne. Billionaire, I'm Bruce Wayne. 50K, that's loose change. Different like Chains, bank accounts, muscle in my cars, made a few gains.
Hello? A gbọ́dọ̀ ríra báyìí báyìí.
It's big show like I'm 7 foot over 350. I know I'm wavy, but fuck, I look like with a 360. And your bitch on my spear, nigga, like she's Britney. I'm up now, I skipped the line. Please forgive me. Lambo doors go up, down. She like
Don't be like that, babe. I promise. As soon as I'm done with all my dealings, I'm coming back to you.
Okay. I'm gonna miss you.
I'm gonna miss you more. You know what I want from you?
What?
Prayers. Pé kí n máa lọ rí, kí n dẹ̀ máa bọ̀ rí.
You know this song, right? Ire, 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 ire ayọ̀, ó ń pè ọ́ o. You see, my darling, ní agbára Ọlọ́run, wàá mú rẹ̀ bọ̀.
Àmín.
Gbogbo nǹkan tó fẹ́ lọ ṣe lọ́run yẹn, ó máa já sọpẹ́ ni.
Àmín.
See, darling, Ọlọ́run á bá mi rọ ọlá ìfẹ́ tó wà láàárín èmi àti ẹ. Ọlọ́run á bá mi rọ ọlá ìfẹ́ tí mo ní sí ẹ. Àti wípé látìgbà tí mo ti pàdé ẹ, ó ò fìyà jẹ mí rí. Ó ń kẹ́ mi, ó ń gẹ̀ mí. Ó máa ń kẹ́ mi bí ẹyin ni. Ṣùgbọ́n darling, tí mi bá tiẹ̀ lanu mi ṣàdúrà fún ẹ, ẹlẹ́dàá mi gan ṣàdúrà fún ẹ. You know I love you.
I love you more, and I know this. All right? Tata bá ní à ń ṣe lè, mo miss flight mi.
Oh, yes, that's true.
Let's get going.
All right, darling.
Don't be like that.
Okay, fine. I won't be like that. I miss you.
I'm heavily flawed, heavily Lord, breaking my heart. I did it again. When will I learn? I broke some hearts. I guess it's my turn.
Eh. Ah. Oh my God. Àṣé ayé ẹ̀tàn lásán ni Michael. Why tó ṣe máa fi ahọ́n dẹ̀rọ̀ fún mi? Láì ní fún mi jẹ. Kò tiẹ̀ bójú ẹ̀yìn mọ́ rárá. Ah, ah. Ó kàn dà mí sí àdánwò ìfẹ́ ni. Mo forí tì títí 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 tí.
Mi ò máa rí eégún tí ń jẹ́ Àjíkẹ́. Tó túmọ̀ sí pé àgbélébùú wá di tèmi nìkan ṣoṣo. Ah! Ah! Oh my God. Taiwo, máa dúró díẹ̀. I'll wait for you. Àmọ́ kàkà kí n tẹ́, kàkà kí n ṣẹ̀sín, máa wá solution sọ̀rọ̀ mi.
Nǹkan ti bàjẹ́ fún mi. Wàhálà ti dé. Kí ni mo fẹ́ ṣe?
Wo, ò ní problem. Ọlọ́run ló fi mí ṣàdérọ́pò fún ẹ. Wo, gbogbo nǹkan tó bá fẹ́ ni màá ṣe. In fact, ẹlẹ́dàá Makanaki máa gbàdúrà fún mi. Kò sẹ́ni tó gbọ́n bí Ọlọ́run. Besides, we're identical twins. Listen, you've been on my mind for a long time. I fell in love with you the first day I saw you. Wo, Makanaki ò lè tọ́jú ẹ bí mo ṣe máa tọ́jú ẹ. Owó ti wà.
I'm confused.
Marry me, please.
Eh?
Yeah, be my wife.
Ọ̀rẹ́ ń dára wọn, wọ́n ń dára wọn, ọmọ ìyá ń dára wọn, ọkọ àtaya ń dára wọn.
We can start a new life.
Ṣé ó wá yẹ káwọn ìbejì tàbí lọ́jọ́ kan àti wákàtí kan ó dára wọn? Ìṣẹ́jú kan Bàbẹ́sìkì bàbẹ́ ìdájọ́ bá dé, ta ló máa rescue? Kò sí o. Rẹ̀mí lẹ́kún, èkejì mi o.
Ó ń rèé, máa ṣe rè. Ó ẹ̀dà, ẹ̀hẹ́n. Báwo ni wáì tó fi pẹ́ tó ìnà ọ̀hún?
Ó dọ̀ fún mi. Serious, má bínú.
Tí ń retí ẹ látàárọ̀.
Very sorry, ó dọ̀ fún mi.
Ẹ bọ̀ wáì tó clean ẹ̀ jù lọ náà.
Wọ́n ní tọ́tọ́ lẹ́yìn àwọn ọmọ yẹn àárọ̀ ìwọ̀n fọwọ́ everything. Bọ̀bá tí mo ń bọ̀ wá ṣe mọ̀.
Okay. No problem.
Ẹ lè fi Nàìjíríà wí bí tẹ́ ti ń bọ̀ náà.
No problem, no problem, no problem.
You have a lot of dust here.
It's okay. O gbọ́, o ṣé. Thank you. Ó yá, wá máa lọ.
All right.
Ẹ̀hẹ́n. Àṣé owó yàtọ̀ sówó. Èmi Bàbẹ́sìkì fúnra mi. Ah, màá náwó èyí tó jẹ́ pé sẹ́ ibi tí Makanaki wà báyìí, inú ẹ̀ ẹlẹ́dàá ẹ̀ máa gbàdúrà fún mi ni pé mò ń ná owó. Ah, àwọn ọ̀rẹ́ kò dáràn torí pé ẹ̀rù máa bà àwọn ará ni wọ́n. Mo ti dé full force. Ah, ó yá, let's go there, Bàbẹ́sìkì tó sure.
Eh?
Yeah. Ntọ́ ló ń ṣe ṣe rè o.
Ah, Kẹ́hìndé.
Mo lọ another one tí mo order náà.
Kẹ́hìndé, báwo ló ṣe ṣe?
Eh? Ah ah. Baby, owó ti dé. Yo, Chika, you are looking at the biggest boy in Lagos right now.
Ẹ̀ẹ́, báwo ló ṣe ṣe?
Yeah. Like I told you, àwọn nǹkan kan ṣẹlẹ̀, máa ṣàlàyé fún in details. But I'm clean. Owó ti dé, owó Ọlọ́run ni ètò ń báyàn kalẹ̀. I'm blessed. Ṣó yẹ, má worry, jẹ́ ká wọlé, jẹ́ ká lọ sọ̀rọ̀.
Mo rí bẹ́ẹ̀. Ká wọlé, ká lọ sọ̀rọ̀.
Yes. Ah, yes.
Bí o ṣe rọra ń gbé ohun ẹ̀ yìí.
Ká lọ. No, ṣùgbọ́n tó bá ti dé èèyàn ń pariwo sọ̀rọ̀. You talk.
Mo rí bẹ́ẹ̀.
Ṣó ẹ já lọ.
Já wọlé. Mo fẹ́ gbọ́ ọ̀rọ̀ tó fẹ́ sọ yìí. Ẹ́.
I fall in love too quick. I'm Heavily flawed, Heavenly Lord, breaking my heart. I did it again. When will I learn? I've broken some hearts. I guess it's my turn. I fall in love too quick. I'm heavily flawed, Heavenly Lord.
I fall in love too quick. I'm heavily flawed, Heavenly Lord, breaking my heart. I did it again. When will I learn? I've broken some hearts. I guess it's my turn. I fall in love too quick. I'm heavily flawed, Heavenly Lord, breaking my heart. I did it again. When will I learn? I've broken some hearts. I guess it's my turn.
Yeah, yeah, gotta remember, stop showing all my emotions. Yeah, 'cause every time I get into it, I'm always so open. Yeah, the women I don't give attention to love me forever. Yeah, the women I love, they don't even want my sweaters. You and I, those my favorite letters. Yeah, you don't agree, you feel you can find better. All 'cause I show I care. Damn, this shit make me say, yeah, I guess I fall in love too quick.
Mọ́mí, ẹ má bínú pé ó pẹ́ ká tó wá rí yín mà.
Mi ò bínú. Inú mi dùn láti rí ẹ. Ẹ́ báwo wá ni? Ìkejì ẹ̀ ń kọ́, ṣé ẹ̀ ṣáà jà?
Ah, mọ́mí àjà o. In fact, gangan ló ní tó bá ti dé Nàìjíríà, ọ̀dọ̀ mọ́mí mi ni kó lọ o, kó gbọ́ nǹkan tí mo fún ẹ ní kókó fún wọn.
Mo jẹ́rìí ẹ̀.
Mo ti gbọ́, but you know, nǹkan tó send ló ṣàwà ní mọ́tò. Ẹ kò fún yín.
Ìyá, mo jẹ́rìí ẹ̀. Ah, mo jẹ́rìí ẹ o. Ọlọ́run máa wà pẹ̀lú yín o. Ah, Kẹ́hìndé, ìwọ ni mò ń wò báyìí. Mo máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó bá mi yí ẹ padà o. Ah, Ọlọ́run.
Mọ́mí, mo ní láti lọ ṣe àwọn kankan ní SA.
Oh, South Africa.
Yeah, South Africa. So tí n bá dé, mọ́mí, èmi náà máa tọ́jú yín gan-an. In fact, máa tọ́jú yín ju táyé lọ.
Hey, bí o bẹ́ẹ̀ ni tiẹ̀ rí. Ọlọ́run á gbà fún wa. Ọlọ́run kúkú bá mi pèsè fún gbogbo yín. Bí ṣe ń tọ́jú mi báyìí. Ọlọ́run á tọ́jú ìwọ náà. Wò ó, ẹ ká máa lọ jẹun.
Ah, mọ́mí, kí n tó gbàgbé, èmi ni mo stop wọn ní ọ́fíìsì pé kí wọ́n máa send owó tá a máa ń fún yín monthly yẹn. Ó láwọn kankan tí mo ní láti restructure tí má ti ṣe tán, màá dá padà. Then of course I'm a son with increments. Ṣé gbọ́?
Kò burú, kò burú. Gbogbo ohun tẹ́ bá ṣe máa ní mo fara mọ́.
Okay, well.
Ọlọ́run á wà pẹ̀lú ìwọ náà. Ọlọ́run á tọ́jú gbogbo yín o.
Àmín, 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 àmín.
Ẹ̀yin náà jẹ́ wọn mọ́ o. Ò ṣé, mo dúpẹ́.
Yes, ma'am.
Wò ó, jẹ́ ká wá lọ jẹun.
Ah,
Bó ṣe pè mí ni mo ti sáré bọ́ sí kíchìn ni mo ti dáná. Torí ẹ̀ lè róró ilé ìjẹ níbi tẹ́ ẹ wà.
ìyá àbèjì. Ẹ wo, mo ti miss oúnjẹ everything tẹ́ bá ní gbé wá, máa jẹ everything.
Ata ilé ó dùn tí. Kíákíá mo ní ẹ ọmọ mi ń bọ̀. Jẹ́ n wá nǹkan ṣe fún.
Mọ́mì, nílé quiet Tóyìn ńkọ́?
My dear.
Kò tí ì dé láti school ni.
Tóyìn school. Hey, ó mà l'accident.
Eh?
Ah, àtọ̀sẹ̀ 3 láti kò sí.
Wow!
Tó bá rí owó iyebíye tán ní ká ná lórí ẹ̀. Ṣùgbọ́n ìgbà tí mi tẹ gbúròó yín, ìwọ̀nba tèmi náà ní ni mò ń ná lé lórí. Kọ́lọ́n bá mi ṣàánú ẹ̀ ni.
Bàbá wà lára ẹ̀ báyìí.
Ara ẹ̀ tí ń balẹ̀, ara ẹ̀ tí ń balẹ̀. Ẹ̀ àti dúpẹ́ náà, jókòó kó jẹun.
Anyway, ẹ má worry, mo ti dé nsìn. Gbogbo ẹ̀ la máa tún la we'll take care of it. Oh man, this is wow.
Ṣe, kò ṣe. Dúpẹ́ fọ́lọ́run.
Ah. Oúnjẹ ìyá àbèjì. Oúnjẹ ìyá àbèjì. Oúnjẹ ìyá àbèjì.
Rẹ̀mí lẹ́kún èkejì mi o.
Ah, mama.
Rẹ̀mí lẹ́kún o. Rẹ̀mí lẹ́kún o. Omi jẹ́ ń bẹ o. Omi jẹ́ ń bẹ lójú mi. Lójú mi. Wánu omi jẹ́ ojú mi nù. Jàre mo bẹ̀. Mo máa ní kàgbákò. Èkejì mi o. Èkejì mi rẹ̀ mí lẹ́kún. Ọ̀rẹ́ ń dára wọn, wọ́n ń dára wọn.
Àwọn.
Ọmọ ìyá ń dára wọn. Ọkọ àtaya ń dára wọn. Ṣé ó wá yẹ káwọn ìbejì tàbí lọ́jọ́ kan àti wákàtí kan ó dára wọn? Ìṣẹ́jú kan àbẹ́sìkì lábẹ́ ìdájọ́ bá dé, ta ló máa rescue? Kò sí o. Rẹ̀mí lẹ́kún èkejì mi o. Rẹ̀mí lẹ́kún. Ara la Ṣe ní kàwé ká yán kẹ̀yìn lẹ́kùn. Èkejì mi ò rẹ̀mí lẹ́kùn.
Good to go?
Yes, we are.
All right.
Omijé ń bẹ lójú mi.
Are you comfortable?
Yeah. Are you?
I'm super comfortable. Are you happy?
Yes, I am.
You know I'll do anything for you, right?
Aww.
Anything. Just ask me. Gbogbo nǹkan tó bá fẹ́, I'm ready láti ṣe.
What to do? Oh, ṣe.
Hold on.
Okay.
Hello? No, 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 no. I won't go for that. No. Tẹ́ ẹ bá lè get colour tá a fẹ́, then just forget it. Ẹ máa lose business mi nìyẹn. A fẹ́ red ẹ̀ ń lọ ń gbé white wá. Who wants that? No, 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 no. Get it or that's it. Ah, àwọn pípọ̀ ìbàjẹ́ ṣá.
Kí ló ṣẹlẹ̀?
Àwọn ní ọkàn ó ní jeep yẹn ti dé ipe yẹn, but àwọn ò rí colour tá a order, ipe white làwọn rí. We didn't order white.
Eh, babe, tó bá jẹ́ white náà ni jẹ́ ká rà náà.
No, colour tó ti fẹ́ ló gbọ́dọ̀ get. There's no reason for us to be, no, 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 it's not done. Owó tá a fẹ́ náà ṣe ọmọ kékeré owó now.
I know, but tó bá jẹ́ white ni, it's still good.
No, no, let them find the color. There are too many dealerships all over ju ká máa jẹ́ káwọn kan máa hold back to ransom. No, it's not done.
Tọ́, kò sí wàhálà. Tó bá jẹ́ red náà ló takú mọ́, kò sí wàhálà.
Owó ni mo fẹ́ kó wà happy ni now.
I'm happy you're trying.
Okay, no problem.
Thank you.
Makanaki kejì mi, ìbú ọkọ̀ Chika. Mo ti dòwó rú o. Owó tó o gbé fún mi mo ti ń ná o. Àwọn nǹkan kan tí mo dẹ̀ fowó ṣe pọ̀. In fact, mo believe pé ẹlẹ́dàá ẹ̀ máa ṣàdúrà fún mi nítorí mo ti ra latest GL Jeep Mercedes. Chika wà nínú bedroom báyìí o. Àṣẹ̀ṣe gidi yẹn tán ni. Ọmọ yẹn mèrè ṣe just like you always told me. Àwọn properties ẹ no next báyìí o. Nítorí mo máa gbà á, mo dẹ̀ máa tà wọ́n. After all, èmi àti ẹ mọ̀ pé Amẹ́ríkà ń fojú re wo àwọn èèyàn tó ṣe nǹkan tó ṣe. 70 years sísìn, ó ṣì wà níbẹ̀ yẹn. Kí n tó gbàgbé, mo lọ sọ́dọ̀ mọ́mí wa. Ah! Mọ́mí dé kúkú o. Mọ́mí dé kúkú o. Mo jẹ iyán pẹ̀lẹ́fọ̀, ògúnfe, pọ̀nmọ́, ṣàkì minus ẹ̀dọ̀. My guy, he wasn't there. Anyway, mo wọ́n ní àbúrò wa ó síkì. Mo dẹ̀ ra provision ₦2,000 fún wọn ṣá. Ṣó ti yẹ kó má dàbí pé yóò dá sọ́rọ̀ wọn. Àmọ́ o, ilé ẹ̀ tó wà ní Lẹ́kì yẹn, mo máa tà á. Mo ti rí báyà fún. Owó ẹ̀ kò sí nǹkan tí n fẹ́ fi ṣe ju pé kémi àti Chika Amaka mi ká fi travel lọ sí 32 countries péré, ká set new world record in our family, in Nigeria as a whole. Anyway, wo mo ṣe ra bàtà oní kọ́kọ́rọ́ kan ní o. Àwọn ọmọ kò lè já sínú ẹ̀wọ̀n ni wọ́n wà. Bùsẹ́mì náà ń pè. Kọ́kọ́rọ́ mo tún ra belt ẹ̀ tún má ṣì ní. Ah! Wo owó dùn ná, owó dùn ná. Mo dúpẹ́ gan-an nítorí pé you are my blood. Mo dẹ̀ mọ̀ pé èmi náà mo lè jogún ẹ̀, kò sẹ́lòmíì. Ṣó ti yẹ báyẹn? Ẹ màá tún máa kọ lẹ́tà sí ẹ. Màá máa jẹ́ kó mọ bí nǹkan ṣe ń lọ. Ẹ̀hẹ́n, ó yá, ire o.
Ọ̀rẹ́ ń dára wọn, wọ́n ń dára wọn, ọmọ ìyá ń dára wọn, táyà ń dára wọn. Ṣé ó wá yẹ káwọn ìbejì tàbí lọ́jọ́ kan Bàbẹ́sì bàbẹ́ ìdájọ́ bá dé, ta ló máa kò sí o.
Kí ló lè máa ṣe fóònù Kẹ́hìndé tí fóònù Kẹ́hìndé ò wá lọ? Àtẹ̀kọ́ ni mo ti ń try ẹ̀. Ṣé kìí ṣe pé ọmọ ìwà tán mi ṣá?
Mọ́mì, ọjọ́ tẹ́ ti sọ pé bọ̀dá mi Kẹ́ni wá sínú ilé, wọ́n cute, wọ́n gbé mọ́tò wá, ni mo ti rò pé ṣé kò kìí ṣe pé wọ́n lọ yá mọ́tò yẹn. Tí ò bá kí n ṣe àìsílẹ̀ ajá tó mú wọn fagùntàn sóde, tí ò bá kí rí bẹ́ẹ̀, kí ló fẹ́ kọ́ mi láti máa retí oore lára bọ̀dá mi Kẹ́ni? Èmi ò retí oore ọwọ́ wọn o. Ẹ ṣàtúbọ̀ máa try nọ́mbà yín. Kọ́lọ́n ṣàṣọ bọ̀dá mi Táyé dé láyà tàlàáfíà.
Máì tí jẹ́ ká condemn ẹ̀. Èmi sì gbà pé gbogbo ohun tó ń ṣe yìí kò ì lówó lọ́wọ́ ni. Tí Kẹ́ni bá lówó lọ́wọ́, ṣó máa máa ṣe gbogbo ohun tó ń ṣe yìí ni? Mo gbàgbọ́ wípé ó máa rántí wa nínú ilé yìí.
I fall in love too quick.
Bàbá
I'm heavily flawed. Heavenly
àwọn tí máa sọ nìyẹn.
Lọ́yà, lọ́yà.
Torí iṣẹ́ tá à ń ṣe, èèyàn gbọ́dọ̀ wà smart nínú gbogbo nǹkan. If not, ó máa wà outdated. Anyway, Nǹkan tí mo kọ́ ni pé bí Ọlọ́run ṣe kọ ọ̀rọ̀ Táyé nìyẹn.
Lọ́yà. Lọ́yà, ọwọ́ yín ni gbogbo ẹ̀ wà o. Bẹ́ẹ̀ ṣe máa transfer àwọn document yẹn to my name, òun ni o.
Mọ́ọ̀rì.
Tẹ́ bá lè ṣe, tí gbogbo nǹkan tí mo expect bá bọ́ sí mi lọ́wọ́, lọ́yà, lọ́yà, máa jọ yín lójú.
Ẹ̀ Omi rẹ̀.
Yes.
Má worry. Babẹ́sìkì, má worry. Máa correct gbogbo document lọ́sẹ̀. Àti wípé tó wà fi di Thursday this week, torí it's Monday àbí? Ó máa dọ́wọ́ ẹ̀.
Yeah.
All the accounts, the contracts, ó wà ní ẹni máa yí padà sórúkọ ẹ̀.
Lọ́yà, lọ́yà, ṣé kò ní sí wàhálà o?
Wàhálà o. Kò ní sí wàhálà. Ah, see, mo ní máa change gbogbo ẹ̀. As a matter of fact, tó bá dé, èmi ni máa dúró as pé ó ti gbà fún ẹ.
Lọ́yà.
Ẹ́ wá tó máa wò ó. Tó bá ṣàbá sọ pé òkè ó di bàrángìdá. Ṣé wàá pẹ́ méjèèjì identical twins ní ẹ̀jọra fọ́ lójú.
Tọ́ nìyẹn.
Wo tó bá gbé wá wàá gbé bí wọ́n bá ṣe gbé wá náà ṣe máa gbé fún, no problem.
Ah!
Ṣá máa gbádùn tiẹ̀.
Gbogbo Grabesky ó ti ara ẹ̀. Mo ti gbà kí n sọ fún yín.
Yes.
Company ẹ̀ tó wà ní Àjà yẹn, Royalty Group yẹn, wọ́n ti hand over Monday.
Oh, yes. Oh, mi nẹ̀.
Wọ́n ti hand over fún
Wàá gbọ́dọ̀ hand over fún ẹ. Ẹgbẹ́ mi ni Barrister Dayo Ayinike Barrister. Wọ́n gbọ́dọ̀ hand over fún ẹ. Yóò mọ̀ tẹ́lẹ̀ ni. Anyway, bó ṣe wá rí báyìí, nípa tí wọ́n ti fún ẹ ní gbogbo ìwé ìtàn hand over fún ẹ, o gbọ́dọ̀ celebrate separately.
separate lọ́ọ̀yà. Ṣé bá a ti wà lórí parole kan already?
Pàrọ̀ òun la wà lórí ẹlẹ́yìí yàtọ̀. Ọlọ́run ṣe àṣẹlẹ̀ tó bá sọ̀rọ̀ mi, ó bá ń wẹ̀ ẹ́ fún mi láyé ọ̀tọ̀ ni.
Ẹ kò sí problem. Ká máa náwó lóko.
Ẹ á ṣe wá sọ̀rọ̀ ni.
Baby,
Huh?
nǹkan kan ṣẹ̀ wá sí mi lọ́kàn.
Kí ni?
Tó bá rí èmi àtọkùnrin mi tàbí jọ ń ṣeré lórí bẹ́ẹ̀ báyìí, kí ló wàá ṣe?
What kind of bad imagination is that?
No, it's just a question, like, kí ló máa ṣe?
Ó mọ̀ mí pé mi ò pẹ́ bínú.
Ẹ mo mọ̀.
Now, so tí irú ẹ̀ bá ever ṣẹlẹ̀, òkú mẹ́ta máa bọ́ lọ́hùn lé.
What?
Yes, I will kill him, kill you, and kill myself.
Ah. Abba.
Yes.
Ah, eré ni mò ń bẹ́ẹ̀ ṣe.
No, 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 no. Mo bá mi ṣe eré báyẹn mọ́.
Ó yé mi, eré ni mo kàn ń bẹ́ẹ̀ ṣe.
You mean the world to me.
I know.
You're my joy. Can any one stupid man come near you?
Shall die.
Eré ni mò ń bẹ́ẹ̀ ṣe, má bínú.
No. Nígbà mi ṣe máa ó jẹ́ kí n máa ro kúrò.
Má bínú.
Now, you should stop it because the mind is very powerful.
I know that.
Tí nǹkan báyìí bá ever come to fruition, we all gonna die.
Baby, eré ni mò ń ṣe. Mo ń bẹ́ẹ̀ ṣeré ni.
Don't play with me like that.
Mi lè ṣeré mọ́.
You know I'm very sensitive.
Má bínú. Má bínú.
Rẹ̀mí lẹ́kún. Rẹ̀mí lẹ́kún. Èkejì mi o. Èkejì mi o. Rẹ̀mí lẹ́kún. Èkejì mi rẹ̀ mí lẹ́kún o.
Baby, why are you up now?
Èkejì mi o. Rẹ̀mí
Kí ló ṣe ẹ́? Why aren't you sleeping?
Ọ̀rọ̀ Makanaki ni. Are you sure he's not going to come out? Ṣé kò kò ní yọ lójijì sí wa?
Michael, Michael bíi ti báwo? Mo sọ fún ẹ now, Michael is gone. Wo, ẹ̀ṣẹ̀ tó ṣe serious gan now, ọlọ́pàá ló pa. Ó lè mọ̀ pé Amẹ́ríkà ò kí ń fojú rẹ̀ tó pa ọlọ́pàá. Kó tó tiẹ̀ rò pé bóyá 70 years from now kò tí ì lè jáde, it's done forever. Fate tiẹ̀ nìyẹn now.
Are you sure?
Yo, I'm 100% sure. You know what? I'm 1,000% sure. Let's get some sleep. What happened? Did you have a nightmare or something?
It's just on my mind.
It's okay.
Ara la mọ̀, a ò mọ̀nú, la ṣe ní ká wẹ̀ ká yán kẹ̀kẹ́.
Get it out of your mind, okay? You're good. Get some sleep, please. I want to see you lay down because I can't sleep without you.
Èkejì mi o,
Please.
rẹ̀ mí lẹ́kún. Omi jẹ́ ń bẹ lójú mi, Bẹ lójú mi. Wánu omi jẹ́ ojú mi nù. Èkejì mi. Ó mà ní kàgbákò. Jàre wá. Èkejì mi rẹ̀ mí lẹ́kún. Rẹ̀ mí lẹ́kún. Rẹ̀ mí lẹ́kún. Èkejì mi o. Èkejì mi o. Rẹ̀ mí lẹ́kún. Èkejì mi rẹ̀ mí lẹ́kún o. Rẹ̀ mí lẹ́kún. Èkejì mi.
Uncle Kenny. Uncle Kenny.
Ah,
Uncle Kenny.
Motunrayo, what are you doing here?
Oh, it's a very long story. Ṣé rí, àwọn nǹkan kan ló ṣẹlẹ̀ nílé tá à ń gbé tẹ́lẹ̀. Mo dẹ̀ try àti reach Taiwo, but gbogbo numbers tó fún mi kò sí lè tó lọ mọ́. Mo tẹ̀ lọ sọ́dọ̀ màmá pé bóyá wọ́n gbúròó ẹ̀. Àwọn náà jẹ́ kó yé mi pé wọn ò rí bá sọ̀rọ̀ láti ọjọ́ yìí náà. So ìgbà tí mi ò dẹ̀ rí ibi tí màá lọ, ni mo ṣe wá ń gbé níbí báyìí.
Níbí. No, this is, no, this can't be.
Uncle Kenny, mi ò ní choice ni. Ṣẹ́yìn mọ̀ pé tí èèyàn bá ń sáré kó má tẹ̀ kó má tẹ̀, tó bá tẹ̀, eré kó má kú náà ló máa máa sá.
Ẹ bọ̀ kì í ṣe bíi ti báyìí. Not while I'm alive ní nǹkan kan máa ma ṣe ìwọ ni. Ah ah, it's impossible. Look, mo wà in a rush gan. Mo sáré wá lo ATM ni. So yeah, gba card mi. This weekend, call me, we'll sit down and we'll fix it. So yeah, no. Not while I'm alive. I can't believe this. Motunrayo. No.
Láṣẹ ní ká wẹ̀ ká yán kẹ̀kẹ́. Lẹ́kún. Èkejì mi o, rẹ̀ mí lẹ́kún. Omi jẹ́ ń bẹ lójú mi, Bẹ lójú mi. Wánu omi jẹ́ ojú mi nù. Èkejì mi. Ó mà ní kàgbákò. Jàre wá.
Màkànákì kejì mi, ìbú owó ọkọ̀ Chika, ògbólógbòó tó ń ṣaṣẹ́ níwájú ọlọ́pàá. Tó o bá rí Chika nísìn, o ò lè dá mọ̀ mọ́. Ó ti wà nínú oyún o. Scan dẹ̀ sọ pé twins ló wà níbẹ̀. Mo inú mi kàn tiẹ̀ dùn ní wípé mo believe pé mo sọ ẹnu mo ti regain ẹ, because tí first one yẹn bá dé, tó bá kọ́kọ́ jáde, màá kàn sọ ní Michael ni, so màá fi máa rántí ẹ gbogbo oore tó ti ṣe ní ayé mi. Ah, I love you, guy.
Anyway, mo rí Motúnráyọ̀ ní ghetto last week o. Ghetto tí wọ́n ń gba igbó steady steady lẹ́gbẹ̀ẹ́. Àánú mi ṣe gan, but èmi fún ní fake number ní o, nítorí pé owó yìí ò tó mi ná, mi ò dẹ̀ lè fún ní nothing ṣíṣe inú ẹ̀. Àwọn properties ẹ pátápátá ló wà lọ́wọ́ mi pẹ̀lú ìrànlọ́wọ́ lọ́ọ̀yà Dàpọ̀. Mò ń ná owó yẹn, mo dẹ̀ ti yàtọ̀. Number one baller ní mí lẹ́kọ̀ọ́ yìí. Wò ó, jẹ́ kí n sọ fún ẹ, nǹkan ti yí padà. Mo tún ṣe ọ̀dà àwọn jíìpù kan ní ìsìn ni. Mo customize ẹ̀, Bentley ló ṣe, Bentayga ló ń porúkọ ẹ̀. Ògbẹ́ bóyá ní Bentayga, ọwọ́ mi ga. So bó ṣe rí nìyẹn o, ọpọ́n ti sún, ṣó ti yẹ báyẹn. Mo kàn tún ní kí n tún sọ nǹkan tó ń ṣẹlẹ̀ fún ẹ ní kó lè mọ bó ṣe ń lọ nígboro, because èèyàn kọ́ ṣáà gbọ́dọ̀ fún ẹ report àṣà lè o ṣáà ti kù. So gbọ́dọ̀ mọ bó ṣe ń lọ. So bó ṣe wà nìyẹn, màá tún máa pè ẹ́, ṣó ti yẹ ẹ. Èmi náà ni Gbàbẹ́sìkì Adékọ́lá Yahoo, ire o.
Baby, báwo ni? Kí ló fẹ́ jẹ?
Sí nǹkan tó wù mí jẹ, ìwọ ló wù mí jẹ.
Pẹ̀lú nǹkan tó sọ mí dà báyìí.
O ò tí ì rí nǹkan kan. Ṣé tó bá ti já lóde lè tán, màá tún gbé mi ìlú ẹ lọ.
You're so nasty.
Only when it comes to you. I miss you.
Miss you too.
Kí ni wọ́n sọ hospital?
Doctor sọ wípé the twins are fine.
Yeah.
But then pé kí n má stress ara mi, kí n má ṣe exercise.
Ah, okay, you sure they not? They're sure pé wọ́n sọ fún ẹ pé sexercise.
Mm-mm, get your mind out of the gutter. Well, so anything about exercise.
Kí ló ṣe?
Ló ṣọ.
Anyway, you know, I was reading somewhere pé sexercise is the best thing for a pregnant woman.
Wọ́n ló mọ̀.
Anyway, look, we'll go to Dubai for a month just to relax.
Oh, thank you, baby.
Would you like that? Anyway, but hey, listen, I prepared some food for you.
Irọ́ ni.
Mo mọ̀ pé ò ní believe me. Ẹ jẹ́ mo lọ kitchen kó wá lọ.
Ẹ ìyá ajá lọ.
Yeah, sure.
Kẹ́ ẹ̀rọ jẹ tó prepare lóòótọ́.
Ìyá Bèjì.
Nigga, bust it quickly, nigga. Of course I can. The Porsche Cayenne. Your bitch on me.
Nigga, nigga, má jẹ́ kán wọn akátá èrè ẹ̀ bí ipò tí ń rẹ̀. Sórí gbogbo lẹ́tà tó ń gbà yìí, òun ló ń bẹ̀ ẹ́ lọ́kàn jẹ́, ó dẹ̀ ń hàn lójú ẹ̀.
Èmi Makanaki. I wasn't selling cocaine, man. This little punk wouldn't have the chance to double cross me like this. And he got the nerve to show it to my face.
Down, she like me, I'm up now.
Lọ́rọ̀ bọ̀ ni.
Fuck you mean, bust down. Diamonds like bling, blow. Diamonds like bling, blow. Diamonds like bling, blow. Diamonds like bling, blow.
Thinking that it was a military because of that whole documentary. Yeah. Yeah, but it's crazy how they found the guy within 24 hours and began. So they're saying they just brought him out because he's an informant. Well, he killed him. How come no street person found him? And then they took a little picture, like, oh yeah, we got him.
Omi jẹ́ ń bẹ lójú mi. Lójú mi. Wánu omi jẹ́ ojú mi nù. Jàre mo bẹ̀. Mo máa ní kàgbákò. Èkejì mi o. Èkejì mi rẹ̀ mí lẹ́kún. Ọ̀rẹ́ ń dára wọn, ń dára wọn. Ọmọ ìyá ń dára wọn. Ọkọ àtaya ń dára wọn. Ṣé ó wá yẹ káwọn ìbejì tàbí lọ́jọ́ kan àti wákàtí kan ó dára wọn? Ìṣẹ́jú kan bàbẹ́sìkì bàbẹ́ ìdájọ́ bá dé, ta ló máa rescue? Kò sí o. Rẹ̀mí lẹ́kún.
Rẹ̀mí lẹ́kún. Èkejì mi o, rẹ̀ mí lẹ́kún. Omi jẹ́ ń bẹ lójú mi, bẹ lójú mi. Wánu omi jẹ́ ojú mi nù. Èkejì mo máa ní kágbákò. Èkejì mi rẹ̀ mí lẹ́kún.
Yeah. J Show. Popping tags like some willies, nigga. You a silly nigga. Bust down, sleeve chilly, nigga. Yo, bitch with me, nigga. With that drip from my wrist, nigga. Yo, bitch hit me, nigga. Talking about, can you hit me, nigga? Bust it quickly, nigga. Of course I can. The Porsche Cayenne. Your bitch on me. Well, low goddamn, might wanna keep her on the leash. Coupe two C hoes coming three. They can't offer in the coupe. Drop the top, they come with me. Bitch, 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 bitch. Y'all niggas hate cause I'm rich. I just hit no miss. Elliot for the drip on the wrist, no miss. See, you can't miss me. Your jewels looking real mystery. Scooby Doo seats in the 6 speed. Lambo doors go up, down. She like me, I'm up now. I ain't up next. Nigga, I'm up now. Fuck you mean, fuck you mean. Rollie bust down. Diamonds like bling, blow. Lambo doors go up, down. She like me, I'm up now. I ain't up next. Nigga, I'm up now. Fuck you mean, fuck you mean. Rollie bust down. Diamonds like bling, blow. Diamonds like bling, blow. Diamonds like bling, blow. Diamonds like bling, blow. Fuck you mean, fuck you mean. Bling, blow. Money stack, ming, yeah. That's how tall it is. Life is a bitch, I adore the bitch. Big blue face got a gorgeous wrist. They hate me, can't afford the shit. Young niggas bands got the orange strip. Poor shit, showing the foreign shit. My kid game like Luke Kane. I pull up in new range. All Lambo, that's Bruce Wayne. Billionaire, I'm Bruce Wayne. 50K, that's loose change. Different like I'm two chains. Bank accounts, muscle in my cars, made a few gains. Yeah. It's big show like I'm 7 foot over 350. I know I'm wavy, but fuck I look like with a 360. And your bitch on my spear, nigga, like she's Britney. I'm up now, I skipped the line. Please forgive me. Lambo doors go up, down. She like me, I'm up now. I ain't up next. Nigga, I'm up now.
Ah.
Fuck you mean, fuck you mean. Rollie bust down.
Ká má parọ́, inú ẹ̀rọ gan ni o. Pẹ̀lú gbogbo àlàyé tó ṣe fún mi yìí pátápátá, tó bá jẹ́ pé èmi ní ẹni tí mo ṣe land ní Nàìjíríà báyìí báyìí tí mo ti dé Èkó, èmi máa pa ni. Yes, because nǹkan tó ṣe yẹn, in the book of street, fuck up ni wọ́n máa ń pè, and any fuck up must take off. Ó lágbára, àwọn èèyàn dangerous gan. But come to think of it, kí ló gbé wọ̀ gangan dẹ́wọ̀n?
Yínká, mo regret bí mo bá wọn ṣe shady business. Tí mi ò bá wọn ṣe cocaine, mi ò ní ní reason láti gbébọn tó fi di pé mo máa pààyàn. Ìbànújẹ́ àti ìtìjú ńlá ló jẹ́ fún mi.
Ó lágbára o. Ọ̀rọ̀ tiẹ̀ yìí ló yẹ kó máa pè ní ọ̀rọ̀ pọ̀nù ìwé kọ́bọ̀. Síbẹ̀síbẹ̀ náà, ọpẹ́ ló máa dá lọ́dọ̀ Ọlọ́run. Because that's the only thing I can say for now. Ọpẹ́ lèmi lè máa bẹ̀ dá lọ́dọ̀ Ọlọ́run.
Mo dúpẹ́ pé ọlọ́pàá tí mo pa òun ṣe ọlọ́pàá. Àwọn criminals kan ni wọ́n pa ọlọ́pàá wa ló bàjẹ́. Nígbà tí wọ́n ṣe gbogbo investigations ẹ̀ ni judge ní pé kí wọ́n fi mí sílẹ̀. Inú àwọn family ọlọ́pàá tí wọ́n pa yẹn, inú wọn kàn dùn ni. In fact, ìkànnù wọn ló sanwó tíkẹ́ẹ̀tì mi wálé.
God is great. Ó ní luck gan. Makanaki, ó ní luck gan.
Ah, èmi lọ́lọ́pẹ́.
Ọlọ́pẹ́ gidi ni ẹ̀. Bí ìgbà tábà ní Ọlọ́run tó wá lò wọ́ láti ṣoore fáwọn yẹn, àbí?
Ah.
Bọ̀ pẹ̀lú pẹ̀lú ẹ̀ náà, ohun tí mo fẹ́ kó mọ̀ ni pé àánú lórí gbà ọ́. Yes, Ọlọ́run mọ̀ọ́mọ̀ ṣàánú ẹni because nǹkan tẹ́nìkan ṣe tí wọ́n fi yìn tí wọ́n bọ̀ lọ́wọ́ ẹnìkan ṣerú ẹ̀, ó dá lápá ni o. In fact, ẹlòmíì ṣerú ẹ̀, wọ́n gbàgbé ẹsẹ̀ wọn ni.
So I'm happy for you. Mo bá ẹ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run back, my good friend.
Nka, I'm glad to be back in my father's land.
O Makanaki, kí n má parọ́ fún ẹ. Tí mo bá rí twins brother ẹ, mo máa treat fuck up ẹ. Like mo máa jẹ́ kó ṣe fún ní street. Mo máa jẹ́ kó fọ́ lórí ẹ̀ gan. Because èèyàn kan kì í máa ń ṣe irú nǹkan tó ṣe yẹn, kò múrú ẹ̀ jẹ́ gbé. I'm telling you, trust me, wọ́n máa ṣe fún.
Yínká, ìwà ọ̀daràn nìyẹn. Besides, mi need ikú ẹ̀ right now.
But òun fẹ́ pa ẹni náà. Ṣé o mọ̀ ní ẹni tó ṣe gbogbo irú nǹkan báyìí fún ẹ pẹ̀lú ó fẹ́ pa ẹni, ọlọ́nkọ̀ yọ ẹni náà, you don't know. Lẹ́ni tó jẹ́ pé ó lójú nǹkan tí mi ò mọ̀ nípa yín. Àìmọye nǹkan oríṣiríṣi ló ti ṣe fún gan-an, ó pẹ́ tó ti ń try fún bọ̀ náà. Kò yẹ kó ṣe bẹ́ẹ̀ yẹn fún ẹ náà.
Yínká, èyí tí wọ́n mọ̀ nìyẹn. So many other things ni mo ti ṣe fún tí wọ́n mọ̀. Mọ́mì, mo ní kẹ́ má worry. Kò sí nǹkan kan tó máa ṣe. Ẹ stop now. Torí ẹ̀mí ṣe fẹ́ pè yín. Àmì. Àmì. Máa pè yín padà. Sorry, doctor.
Ah, no problem, my brother. Lórí ọ̀rọ̀ twin brother yín tó wà nílẹ̀. So, èmi ní two options. The first option ni pé a máa need láti get donor tó máa donate kidney ká lè ṣe kidney transplant ní kíákíá. Or the other option ni pé tá a bá rí donor, wọ́n need láti máa wá síbí ká fi wọ́n sórí waiting list, kó dẹ̀ máa lọ fún dialysis wọn pending the time tá a máa fi rí donor, because tá a bá gbé ìgbésẹ̀ tó wà nílẹ̀ yìí, àwọn kankan lè bàjẹ́ tá a dẹ̀ pray kó ṣẹlẹ̀. Uncle, solution kan lélẹ́yìí tẹ̀ ń ṣe yìí. Nǹkan tó wà nílẹ̀ ní kẹ́ jẹ́ ká mójútó ní kíákíá, ká mọ way forward.
Doctor.
Yeah?
Ṣé mi ò lè donate fún yín?
Why not? Ẹ lè donate. Ìyẹn gan máa tètè jẹ́ kí iṣẹ́ ìtọ̀dọ̀ wa yá ni. But kẹ́ tó donate, a máa carry out àwọn test kan lára yín ká lè mọ̀ bóyá ẹ máa wà compatible láti donate kidney yẹn fún wọn.
Okay, no problem. Let's do what we have to do. It's my blood.
No problem. That's nice. No problem.
Ha. Taiwo, American visa. Yes, bí mo ṣe fẹ́ nìyẹn. Ṣé o mọ̀ pé àjọjẹ ò dùn bẹ́ẹ̀ nìkan ò bá ní? Look, mo máa mú ẹ lọ sí America kí ìwọ náà lọ pẹja, kí n kọ́ ẹ bọ́n ṣe ń pẹja so you can make some real money. Taiwo, you are full of surprises. Ìgbà wo ló ti ń plan eléyìí? Wo, ọmọ ìyá ni wá, we are the same blood. It's my duty láti ṣe é. Ó mọ̀ pé kò sẹ́ni tó bad tí wọn náà bá lówó. Mo fẹ́ kó lọ get ara ẹ̀ together because end of this week a máa kúrò l'Ékòó, then mo dẹ̀ máa tún fún ẹ ní àwọn owó kan kó fi prepare ara ẹ ká fi lè go. You are my blood and I love you. Ah, yeah. Gbàbẹ́sì l'Amẹ́ríkà. Táíwò. Ah, wọ́n ti dárọ̀ Táíwò. Ah.
God. Oh my God. Oh my God. Ó ṣe àdúrú nǹkan tó tó báyẹn fún un, ó dẹ̀ fi nǹkan báyìí san fún ẹ. No, o bá má sọ eléyìí fún mi náà. Because eléyìí tó sọ yìí tí o ti jẹ́ kí n mọ̀ pé tí mo bá níbọn ó yẹ kí n pa twins brother ẹ báyìí. No, ṣé tí ìbọn bá wà lọ́mí tí mo jẹ́ kó understand pé tí mo confirm ẹ̀fẹ́ pé I have a gun, ṣé o máa ní kí n má pa ni? No, o lè ní kí n má pa, kò possible.
Yínká,
Ha!
just let it go.
Ẹ gbà mí, ẹ gbà mí, ẹ rà mí. Ah, ah. Kẹ́hìndé dán gbogbo nǹkan báyìí wò. Ẹ jọ, ibo ni Kẹ́hìndé ti rí ìwà pálapàla tó wù yìí náà? Ta ló fi tiẹ̀ jọ? Báwo ni ó ṣe máa wà tó máa sọ pé ìkà kóun ṣáà máa ṣèkà káàkiri ni? Ẹ́ lọ́jọ́ sí tó wá kí mi ń bí. Gbogbo pàǹtí tó rà sílẹ̀ fún mi kò tó ₦4,000. Gbogbo ohun tó lòun kó bọ̀ kò tó ₦4,000. Kálẹ̀ kì í ṣèbejì ń sìn, màá ní bóyá ọmọ àlè ni. Ìbejì ṣáà ní ibo lòun ti wá rí tiẹ̀? Ṣé bí wọ́n rè tó tí gbogbo ohun tó fi ń dá mi lọ́rùn ó pọ̀ lóríṣiríṣi ọ̀nà. Àfi kóun máa bàyàn nínú jẹ́ ṣá. Mo gbọ́ pé gbogbo patí tó ń ṣe káàkiri nílùú, Kẹ́hìndé náà fi ń ṣe chairman gbogbo patí. Tó bá dé bí wedding ilé, chairman Kẹ́hìndé ni. Tó bá dé, èmi ìyá ẹ̀dẹ̀ wà nílé, kò tẹsẹ̀ bọ̀ bí kò ní kò wá wà láfíà mi.
Mọ́mì, ṣé bọ̀dá mi Kẹ́ni ṣe chairman káàkiri nìkan lẹ gbọ́? Ní àwọn tó jẹ́ wípé wọ́n ṣe wedding pẹ̀lú Chika, girlfriend bọ̀dá mi Táyé tẹ̀tẹ̀lẹ̀ ìgbà tán wà Nàìjíríà, tí wọn ò dẹ̀ sọ fún family kankan gbọ́.
Kẹ́hìndé ó fẹ́ girlfriend Táyé, ó fẹ́. Mo dẹ̀ wá lù yìí, ó dẹ̀ sọ fún mi.
Ẹ wò mọ́mì, èmi náà ẹ̀ṣẹ̀ ń gbọ́ ni pé wọ́n ṣe wedding pẹ̀lú Chika. Àti pàápàá gan, ṣé ẹni tó wá síbí báyìí nígbà tí mo sick, tí wọ́n fún yín lówó kankan láti treat mi, ṣé ẹni màá wá sọ̀rọ̀ wọn fún yín pé wọ́n ṣe wedding? Ẹ wo, èṣù ń gbénu bọ̀dá mi Kẹ́ni. In fact, àwọn gangan làìdá tó ń gbénu ọmọ ènìyàn. Pẹ̀lú gbogbo nǹkan tọ́mọ̀ tó ń ṣẹlẹ̀ pẹ̀lú family yìí, wọ́n mọ nǹkan tó ṣẹlẹ̀ sí bọ̀dá Táyé, àwọn gangan lẹ́ẹ̀kan di lé mú, wọ́n tún wá ń hùwà tán ṣe hùwà yẹn. Ah, in fact, mo regret pọ̀jọ́ ẹ̀gbọ́n mi o.
Ẹ má worry, ẹ má worry. Ó rò pé mo máa kú sẹ́wọ̀n ni. Mi ò dẹ̀ kú.
Táyé ò ní kú. Ìwọ kì yóò kú kú kankan bí kì í ṣe yíyẹ. Ah, lójú ẹ̀mí mi wàá ṣe rere, wàá tún ṣe rere, gbogbo àkúnlẹ̀ lọ́nà máa bá mi dá padà.
Mi ò jẹ́ kẹ́ni ẹnìkankan mọ̀ pé mo wà around. Because èèyàn tó lè ṣerú nǹkan báyìí, ó lè rán aya assassin sí mi.
Ẹ wo, bùrá mi, òótọ́ nìkan tẹ́ sọ yẹn o. Because bùrá Kẹ́ni wọ́n wà desperate gan ni, kò dẹ̀ sí nǹkan tí wọ́n lè ṣe. In fact, èèyàn lè predict ìwà tán lè wù lọ́la báyìí.
Kẹ́hìndé, Kẹ́hìndé, Kẹ́hìndé ò máa ní pa mí. Ẹ́ kí ni gbogbo pálapàla yìí? Táyé, gbogbo àwọn nǹkan tó wà lọ́wọ́ Kẹ́hìndé, kí la fẹ́ ṣe sí? Ṣé bí a ṣe máa máa wò rè tó máa máa kó gbogbo ẹ lọ?
Mọ́mí, ẹ má worry. Mo ní plan.
Rẹ̀mí lẹ́kún, Rẹ̀mí lẹ́kún, èkejì mi o, èkejì mi o. Rẹ̀mí lẹ́kún.
Ah, yeah. How are you? Gentleman.
Yeah.
Báwo?
I'm fine.
Good morning. Ojú yóò jọ mí mọ́.
Yeah, oh, possible. But very soon, ó máa clear sí yín.
Okay, hey, please make it snappy. Orí pé mo ní court láàárọ̀.
Òun náà ni mo ń sọ sẹ́, mo ní kẹ́kọ̀ọ́ ní sùúrù, very soon ó máa clear sí yín.
Wow, Babeski. Ah. Ah. Taiwo. No talk now. Excuse me. Gentlemen, why all this?
Oh, ó yà ẹ́ lẹ́nu àbí? Ó yà ẹ́ lẹ́nu pé Táíwò tí ẹ̀yin fọkàn sí pé ó ti kú, bó ṣe wà alive, òun dẹ̀ ló ń wò ní Nàìjíríà yìí. Ẹni tí Ọlọ́run ò pa, kò séèyàn tó lè pa láéláé. Wo, ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún yín, ẹ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba. Ọlọ́run, ẹ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba pé irú èèyàn tí ẹ bá dọ́rùn nǹkan báyìí wò lélẹ̀, because tó bá jẹ́ pé èmi ni, tó bá jẹ́ pé èmi lẹ bá dọ́rùn nǹkan báyìí wò, I would have take the law into my hands, torí màá ti pa ẹ́ tipẹ́tipẹ́. Bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, ó possible jẹ́ pé màá máa sin ẹni.
No, iye tí mo gbọ́ ni pé ẹ̀wọ̀n gbére náà fi ẹ́ sí ní US. Àbí mi ò tí.
Mi ò báyìí wá bí. It's people like you ló ń ba profession yìí jẹ́. You are a betrayer. Ìwọ ló ń pa ìdí àpò pọ̀ pẹ̀lú kejì mi to take my properties.
No, no, no. Ah, see, I can explain. See,
You don't touch me.
Explain what now? Explain. Màá gbá má ní létí o. Kí ló ṣe é tẹ̀ ṣe bàdàbàdà báyìí?
Ó dà gbọ́dọ̀ yín ọlọ́pàá yà arrest man ní ẹ wá sẹ́yìn náà ká ló bí Táíwò ni. Màá ní sí man ní right o.
Officer, iṣẹ́ kan náà ni à ń ṣe.
Ó dà gbọ́dọ̀ yín yí ṣá.
Hello. Inú mi dùn pé amòfin. Mo dẹ̀ mọ̀ pé mọ gravity gbogbo tẹ̀ ń ṣe. So you are under arrest.
Yes. Táíwò.
Ẹ ń ṣe bálabàla.
Ẹ jọra ni mi mọ̀ yọ ayé ti jọra ju mi. Look. Please, can I call?
Please, can you call who? Màá ká káfáàsì ó dà gbọ́dọ̀ man yìí. Ẹ arrest man ní sẹ́ bàbá mi bá ń ṣe o. Ẹ wá ẹ wá ó ti lé bàbá ẹgbẹ́ má ní jọ.
Ọ̀rẹ́ ń dára wọn, ń dára wọn, ọmọ ìyá ń dára wọn,
Ẹ wá gbogbo iṣẹ́ ìyàwó kan lè ṣe.
ọkọ àtaya ń dára wọn. Ṣé ó wá yẹ?
Are you a commercial bike?
Yes, we are a transportation company. We run on Lagos Road. We can take you to anywhere within Lagos.
You mean I can hire you for the whole day?
You can if you want to.
Okay, very good. I have a small job for you. I'm going to need him too. You guys work together, right?
I'll talk to him, no problem. We'll go together.
Okay, all right.
Rẹ̀mí lẹ́kún, èkejì mi o, èkejì mi o. Rẹ̀mí lẹ́kún, èkejì mi, Rẹ̀mí lẹ́kún o. Rẹ̀mí lẹ́kún, èkejì mi o.
Michael, kí ni ò bá ṣẹlẹ̀? I said, how could you? Ìwọ abandon èmi àti ọmọ. O ò tiẹ̀ bẹ̀yìn wò rárá. Ah, kí ló dé gan-an? Are you that heartless? O ò ní conscience kankan rárá ni.
No, babe, it's not like that. Ìrìnkúrìn tí mo bá wọn rìn ló kó mi sí gbogbo wàhálà tí mo encounter. Cocaine tí mo gbé yẹn, òun ló kó bá mi. Ọlọ́run ló yọ mí, ò bá má rí mi mọ́ láíláí. I'm so, so sorry.
Ìyà máa jẹ mí o.
I'm sorry.
Ìyà máa jẹ mí o. Ah, I suffer.
Olórí, Ọlọ́run ló fìyà jẹ ní agbára Ọlọ́run. See, there's something I want you to understand. Gbogbo nǹkan máa ń ṣẹlẹ̀ torí nǹkan kan ni. Because irú nǹkan tó ṣẹlẹ̀ sóhun yẹn, irú odò tó ń kó ọyàn, àwọn ẹlòmíì kó ọrú odò bẹ́ẹ̀ tó jẹ́ pé omi yẹn máa gbé wọn lọ ni. At least ká dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé bó ṣe pẹ́ tó náà, ẹ ṣe padà ríra yín nínú àlàáfíà. So on his behalf, I'm saying sorry. Like we're sorry.
I'm so sorry. I'll make it up to you. Mi ò kí ń ṣe ọ̀lẹ. I'm so sorry. I never meant to hurt you. Please.
Taiwo.
I'm sorry. Forgive me, please.
Ẹ wò, ẹ máa Ọlọ́run ní jẹ́ ká rọrùn ẹ̀kún. Okay? See, this call for a celebration. Látọ̀dún yìí tẹ́ jàjà ríra yín.
I miss you.
Mo ń bọ̀, ẹ jẹ́ kí mi gbé dé ìjáde.
Are you okay?
I'm all right.
You're all right?
Yeah.
Ọmọ ìyá ń dára wọn, ọkọ àtaya ń dára wọn. Ṣé ó wá yẹ káwọn Tàbí lọ́jọ́ kan àti wákàtí kan ó dára wọn. Ìṣẹ́jú kan Bàbẹ́sìkì. Bàbẹ́. Ìdájọ́ bá dé, ta ló máa rescue? Kò sí o. Rẹ̀mí lẹ́kún, èkejì mi o. Rẹ̀mí lẹ́kún. Ara la mọ̀, a ò mọ̀nú, la ṣe ní kàgbẹ́ ká yán kẹ̀yìn lẹ́kún. Èkejì mi o, rẹ̀mí lẹ́kún. Omi jẹ́ ń bẹ lójú mi, ń bẹ lójú mi. Wánu omi jẹ́ ojú mi nù. Èkejì mo máa ní kàgbákò. Èkejì mi rẹ̀ mí lẹ́kún. Rẹ̀mí lẹ́kún. Rẹ̀mí lẹ́kún. Èkejì mi o. Èkejì mi o. Rẹ̀mí lẹ́kún. Èkejì mi rẹ̀ mí lẹ́kún. Rẹ̀mí lẹ́kún.
Come in.
Èkejì mi o. Rẹ̀mí lẹ́kún.
Eh? Kẹ́hìndé, ayé, jọ ṣàánú mi, Bọ̀dá Yínká.
Ìwọ, Chika, how could you do this to me? With my twin brother?
Yínká! Kẹ́hìndé!
So, this is nǹkan tí hard earned money mi, ntẹ́ fi ń ṣe rè.
Ṣé ìyàwó
Ọmọ yìí, ọmọ yìí, ọmọ yìí, jọ.
Kí ló ṣẹlẹ̀?
I'm gonna kill him.
Kill who?
I'm gonna kill him.
You can't kill anybody. Come on. You can't kill anybody.
Let me kill him.
No, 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 no. Don't do this. Don't do this, please.
Let me kill him.
Don't do this. Come on. Sọ fún mi kò mú bọ̀ dání náà tó ti gbàgbé plans wa ni.
Mi ò mọ̀.
Ó sọ fún mi pé bọ́ wà lọ́wọ́ ẹ̀ náà. Why? Why? Why now? Relax.
Oh.
Hello, guys.
Oh my God.
Ìwọ. Ṣé ìyàwó ni ìwọ ìṣá?
I plan to kill you.
Kẹ́hìndé, you.
Ah, ah, ah.
Yes.
Ah, officer. Ah, má ṣe báyìí.
Mr. Man.
Eh? Ah, arrest kẹ̀. Ah, ọmọ ìyá. Ah, ọmọ ìyá.
I can't believe this.
Ah, ah. How could you do this to me? Ah, Taiwo,
After all I've done for you. Just relax, please.
Iṣẹ́ èṣù ni.
And you're pregnant for him? Tó bá tún pe orúkọ mi.
Iṣẹ́ èṣù.
Tó bá tún pe orúkọ mi.
Officer, ẹ take it easy.
Ọlọ́run ti dá ẹ láre. Ọlọ́run ti dá ẹ láre.
Officer, ah, Taiwo.
Ọ̀rẹ́ ń dára wọn, ń dára wọn, ọmọ ìyá ń dára wọn, ọkọ àtaya ń dára wọn. Ṣé ó wá yẹ káwọn ìbejì
Jọ̀ọ́, forgive me.
Ìṣẹ́jú kan.
Please. Okay. Mo kàn tún kọ́ ẹ̀kọ́ tuntun kan lára ẹ̀ ni. Ìwọ ni the last person tí mo lè expect bó máa betray me. Now, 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 look at you. Look where you are.
Uncle Kenny, kò bá má jẹ́ yín o. Anyway, for your information, gbogbo properties ọkọ mi ló ti ń tẹ̀ wá lọ́wọ́ díẹ̀díẹ̀, tí mo dẹ̀ nígbàgbọ́ wípé gbogbo ẹ̀ ló máa tẹ̀ wá lọ́wọ́ tán. Ṣé wàá rí òwe táwọn àgbàlagbà máa ń pa wípé Ọlọ́run ò kì í ṣe bí èèyàn ní kábẹ̀ ẹ̀ rí wípé ẹ̀yin gan-an lówó yẹn bá wí ni. But I'm grateful to God. I am.
Wàá jẹ ìyà láyè nítorí ọ̀dàlẹ̀ ni.
Ẹ wo, èmi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run ò dojú àdúrà tì mí, pé mi ò gbógun ayé mi lọ. I'm grateful to God. Everything tó bá ṣẹlẹ̀ sẹ́dá láyé, èèyàn máa fi ń kọ́gbọ́n sí ni.
Táíwò jọ̀ọ́, mo forí ìbejì bẹ́ẹ̀, mo fẹ́dúnjọ bí bẹ́ẹ̀ jọ̀ọ́, nìkan jẹ́ òyọ́ bíbí yìí jọ̀ọ́. Ah, dárò, mi ò mọ̀ mọ̀.
Hey, it's out of our hands right now.
I'm sorry, I'm sorry. Ọlọ́run ni kò máa bẹ̀ kó dáríjì ẹ̀. Mi ò ní ṣerú ẹ̀ mọ́, jọ̀ọ́. Please help me, yeah, má lọ.
Ọ̀rẹ́ ń dára wọn, ń dára wọn, ọmọ ìyá ń dára wọn, ọkọ àtaya ń dára wọn.
I don't leave me, you leave me, don't leave.
Ṣé ó wá yẹ Tàbí lọ́jọ́ kan àti wákàtí kan ó dára wọn. Ìṣẹ́jú kan.
Ìyẹ̀rọ ọ̀kín ọmọ ọlọ́fà mọ́jọ wo obìnrin lórí ọ̀rọ̀ Kẹ́hìndé, bá mi yáfi, dáríjì pátápátá torí Ọlọ́run. Ìwọ làgbà, àgbà ní ẹ̀ jẹ́ kó mọ̀ pé ìwọ làgbà, fojú fo gbogbo ohun tó ṣe yìí torí Ọlọ́run.
Mọ́mì, mo ti gbọ́. Alájọbí náà ni mo rò. Otherwise, n tí n bá ṣe fún Kenny kò bá.
Wo gbogbo ẹ̀ ló yé mi. Tèmi náà ni kó máa wo, ìtẹ̀mí ìyá yín ni kó máa wo. Wo ọmọdé tó rajà tó wá sọ níta àgbà máa ṣe tí kò mọ̀ pé kòkò ní ọ̀pá náà. Ọlọ́run á dẹ̀ pọ́n wọn náà lé, ojú ò ní tiẹ̀. Gbogbo ohun tó rò pé ó ti tán yìí, Ọlọ́run á tó bá mi kó fún ẹ ní ìlọ́po ìlọ́po.
Well, mo ní plan kan. Ìyàwó mi àtọmọ, mo ń plan láti mú wọn lọ sí America. Then mo wá ń wò pé kí n mú Tóyìn náà dání. Yeah, this way I lè get better education lọ́hùn yẹn.
Wàá mú Tóyìn lọ?
Yes.
Ọlọ́run máa ṣe é, ó ṣe, mo dúpẹ́. Ọlọ́run á wà pẹ̀lú ẹ. N tó máa fi ṣe baálé ilé délẹ̀, Ọlọ́run á bá mi fún ẹ.
Àmín.
Gbogbo àkólú ẹ lọ́lọ́run á bá mi dá padà. Ojú ò ní tiẹ̀ torí Ọlọ́run, mo dúpẹ́ o, mo mọ̀ ọ́ lóore o. Ọkàn á balẹ̀ o, wà á kérò kó délé, ò ní ṣe lásán lágbára Ọlọ́run. Gbogbo èyí tí mo tiẹ̀ ń sọ, ò tiẹ̀ rẹ́rìn-ín o, ó kàn ṣáà ń mi rí lóun ṣe gbogbo ẹ̀, ò dáhùn, ò rẹ́rìn-ín. Ẹ́ ọkọ mi, èjì rẹ̀ ará ìṣokùn, wíníwíní lójú orogún, èjì wọ̀rọ̀ lójú ìyá rẹ̀. Ẹ́ ọ̀kan ni mo tọrọ, méjì ló wọlé tọ̀ mí wá.
Rẹ̀mí lẹ́kún, Rẹ̀mí lẹ́kún, èkejì mi o, èkejì mi o, Rẹ̀mí lẹ́kún, èkejì mi, Rẹ̀mí lẹ́kún o, Rẹ̀mí lẹ́kún, èkejì mi o, Rẹ̀mí lẹ́kún o, Rẹ̀mí lẹ́kún, omi jẹ́ ń bẹ o, omi jẹ́ ń bẹ lójú mi, lójú mi, wánu omi jẹ́ ojú mi nù. Jàre mo bẹ̀ ọ́. Mo máa ní kàgbákò. Èkejì mi o. Èkejì mi rẹ̀ mí lẹ́kún. Ọ̀rẹ́ ń dára wọn, wọ́n ń dára wọn. Ọmọ ìyá.